Hello everyone, welcome to Toyeen Talks. Good morning, good afternoon, good evening, wherever you are watching me from. Thank you for tuning in. We appreciate you. Thank you for your comments. Thank you for your like. And if you're a new subscriber here, please don't forget to hit the subscribe button so that you don't miss out on our videos. Yes, let's dive into this. Today's video is good. Watch it right now. Thank you. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Ọmọ yìí, ó dẹ̀ wá ń tì sí bàbá yẹn, ó wá ń tì sí bàbá yẹn. Wùnmí, ṣọlá, àwọn tó ń tẹ̀lé ẹ, àwọn olórí burúkú group ẹ, àwọn ló máa ṣekú pa ẹ́ tó o bá lọ hand ara ẹ sọ́dọ̀ police station, tó o bá lọ sọ nǹkan tó ṣẹlẹ̀. Ṣóṣà gbọ́? Ṣé gbogbo yín ti gbọ́? Bàbá, ìjà ò tí ì tán. Ẹ bá mi sọ fún Very Dark Man, ìjà ò tí ì tán o, ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, justice ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bàbá ní part one ló lọ yẹn. Bàbá ti sọ, a máa gba private autopsy tiwa, a máa gba private investigator, a máa gba private pathologist. Tó ọlọ́pàá lọ́lọ́pàá sọ yẹn. Folúṣọ́ àbí kí ló ń jẹ́ governor Èkó tó ṣẹnu bí ẹni tó ń súfèé, ẹ bá mi sọ fún kó lọ pè wọ́n níbi tó máa ti pè wọ́n, kó padà wá sòótọ́, kó padà wá sòótọ́. Wùnmí, ṣé mo sọ fún yín? Mo nígbà tó lọ tó dé, ó gbé oyún dé, ó wá lọ bá bàbá pé òun wá oyún fún Mohbad, kán mú òun lọ sórí òkè. Ó kẹ́ oyún mọ́mọ yẹn lọ́wọ́ ni. Ọmọ yẹn náà dẹ̀ mọ̀, òun ló mú Prime Boy sọ pé, "You think say I no dey see too many things mọ̀lẹ́, many many things. Oh, I pretend say I no dey see." Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad, inú orin ẹ̀ ló wà. Maria be like Marita, Marita be like Maria, Maria be like Joseph. Kàrímọ́ wá bọ́ta, ó ní Mohbad rán mẹ́ta. Ọlọ́run á dáa. Ẹ jẹ́ ká máa wo bó ṣe ń lọ. Ẹ lọ sọ fún Kétílé gbọ́, kó bá mi sọ fún Toko lọ́la. Full show la máa ṣe. Gbogbo ọ̀la mo dedicate ẹ̀ fẹ́yìn lovers all over the world. Eléte lọmọ yẹn. Ẹ dẹ̀ má gbàgbé pé Kàrímọ́ àbúrò mi sọ, mo ti adopt Kàrímọ́ látẹ̀ni lọ, àbúrò mi ni Kàrímọ́. Kàrímọ́ àbúrò mi sọ, she said, and I quote, ó ní ẹ̀mọ́ ọmọ tẹ̀ ń bá deal, ó ní ọmọ tó jẹ́ pé ó ní kébékébé ní kébékébé yẹn dẹ̀ ló ń lò láàrin gbogbo àwa Nàìjíríà. Kò mú èmi o, kò má àwọn olólùfẹ́ àwa tá à ń wá justice o. Àwọn olórí burúkú bí ìyá àvátà ẹlẹ́dẹ̀ Ọlábàájí olè ìyẹn báyìí, ó mú ká sí gbogbo fídíò yẹn náà. Ọ̀la ni máa gbé wá fún yín. Ṣèbó sọ pé òun kọ́ lòun wà nù ẹ̀. Ọ̀la la máa fi gbogbo fídíò ẹ̀wọ̀n Telegram máa lọ ti fi wọ̀nyí, kọ́ má bàa mú péjì mi wálẹ̀. Àmì ìfẹ́ sọ time, because tí bá sọ time, mo lè má make time yẹn, but I will come out tomorrow. Ṣé nǹkan tí mo sọ yìí, gbogbo nǹkan tó ṣé gbogbo yín ti rántí? Mo tún ti rántí, mo tún ti rántí. Ṣé rántí pé gbogbo ẹ̀ náà ni màá gbé wá lọ́la? Ṣé gbogbo yín rántí pé fídíò kan tí mo play fún yín gbà kan tí mo bá di tó ń ná Mohbad, tó ní, "Let's go to the hospital, Wunmi, Cynthia is there, Cynthia is there"? Ẹ bá mi kọ̀ǹkọ̀, gbogbo ẹ̀ la máa tún play lọ́la. Ah, Wunmi, gbogbo ìnira, gbogbo ìpayín kínkín, gbogbo wàhálà àti ìdààmú tó jẹ́ kí Mohbad rí kó tó fi kú, Wunmi, wàá rí in billion folds. Àti wo àtolóko dógídógí tó dó ẹ lóyún tó fi pa Mohbad, olórí burúkú. Tó bá ṣàfọkùnrin, ṣèbí wàá ṣáà lọ bá bàbá ọmọ ni. Ṣó tún jẹ́ kó pa ni? Ó fẹ́ pa láti gba gbogbo ogun ẹ̀ ṣì ń gbá ò ní rí gbà ń bẹ̀. Tó bá dẹ̀ ti ná owó tó ti nánú ẹ̀, Bella Shmurda ò ní ṣí oríire. Tó o bá lọ kó gbogbo benefit Mohbad fún bàbá ẹ̀, sórí ọmọ tó wà lọ́wọ́ ẹ̀ yẹn, ìwọ náà wàá fi wò kú ọmọ ni. Òun mú owó Mohbad tẹjọ kọrin, òun kọ fún Wùnmí. Sórí pé Wùnmí ò ní entitlement inú ilé yẹn? Sórí pé ọmọ àlè lẹ́yìn náwó lé lórí àyànú olórí burúkú agùnmánìyè, ó dàbí òpó ná, ó dàbí igi pọ̀pọ́ tí ò léso, igi pọ̀pọ́ tó ti gbẹ. Ṣé gbogbo yín rántí fídíò yẹn? Ṣé ń gbọ́? Wọ́n fẹ́ wò bòyá àvátà. Ẹ wò bòyá àvátà, òbò làpálàpá lẹ fẹ́ wò yẹn. Wọ́n ti ń bèrè Instagram name mi, mi tiẹ̀ mọ̀ Telegram name mi, à lọ Twitter, màá sọ fún yín, mi tiẹ̀ mọ̀ ìmọ̀, màá kọ orúkọ yẹn síta lọ́la, àwa lọ síbẹ̀. Ṣé gbogbo yín rántí fídíò yẹn? Cynthia.
Cynthia is there. Wọ́n ti nà mí, ẹ jẹ́ ká ṣe rántí. Mo ń bọ̀, màá mú wá lọ́la. Àfáà sọ̀rọ̀ òjò kùn abẹ́ ẹ̀gbọ́n sí àlè ló wá ná Mohbad mọ́lé. Ó mà ṣe o. Ẹ̀yin ọkùnrin tẹ́ ń wò mí àti obìnrin tẹ́ ń wò mí lénìí, ẹ̀ ní gbégun eléegun. Tẹ́ bá ti fẹ́ obìnrin tí ò nífẹ̀ẹ́ yín, àbí tẹ́ bá ti fẹ́ ọkùnrin tí ò nífẹ̀ẹ́ yín, bó ṣe máa ń rí nì. Ẹ̀yin ọkùnrin especially, tẹ́ bá ti rí pé ìyàwó yín yan àlè, ẹ jẹ́ kó máa lọ. Tí ò bá pa yín, àlè yẹn á pa yín, because bó ṣe yìí ń gbádùn òbò ìyàwó yín yẹn, á wò pé kàkà kílẹ̀ má ṣá ni ilẹ̀ á kú ni. Ẹ má dáríjì obìnrin tó bá yan àlè. Obìnrin tó bá yan àlè á pa ọkọ. Òun ló mú kí Wùnmí pa Mohbad, because from the onset she never loved that guy. She never loved him. Ò ní pé ọkọ ẹ ní nigger. Ẹ lọ bá mi Google nigger, kẹwò túmọ̀ nigger. But àìkàwé ẹ̀, olórí burúkú náà DJ Blix tó sọ pé he left everything for love. DJ Blix, ò ní ṣí oríire. Ìwọ kan tó dàbí yìí ṣe ṣì yìí, ó dàbí yìí ṣe ṣì. Mohbad sọ pé wọ́n ti fẹ́ nà mí pa o. Oh, mo rí Cynthia ń bẹ̀. Cynthia is there. Ọmọ yẹn tún dákẹ́, kò lè sọ síta. Ìyábọ̀ aláyàgbígbẹ bí awó yíyan tó ń tà lóní pan bus stop, olórí burúkú tó wáṣọ ọ̀sẹ́gì tó wọ̀ yẹn lọ sí AMVCA ní a day before AMVCA. Olórí burúkú, queen mother àwọn olóṣó, queen mother àwọn apààyàn, proprietress àwọn olóṣó, proprietress àwọn Rita Lórí hotel. Aláyé bàjẹ́, àtòun àtolórí burúkú ọkọ ẹ̀, ẹlẹ́kùn ẹ̀, olóṣì tí ò lóko, ó kó lẹ́sì bíi Tayana àti Bella Shmurda. Ìyábọ̀, for supporting Wunmi, and you know all that transpired, Jehovah will betray you. Wàá support ẹ, olórí burúkú, wàá support ẹ, olóṣì ọmọ, ọmọ àdánù. Ṣebí ìyá ìyá wèrè tó fi kú ni wọ́n sọ ìyá ìmọ̀gì tó fi kú ni náà. Ṣèbọn sọ pé gbà tí Pásítọ̀ Suleiman wá sílé ìyá ẹ̀, ó bù jẹ náà. Olóṣì ọmọ, ọmọ òṣì, ọmọ àdánù, olórí burúkú. Ìtorí ẹ̀ ló ṣe lelele tí ò bá látijọ́ ẹ̀. Aláyé bàjẹ́, ọmọ òfò, ìwọ ló ń gbè lẹ́yìn mi. Ikú apá ẹ̀ tìrantìran. Ìyábọ̀ ìkà, ṣọmọ ẹ tó lọ tọ́jú sí Tọ́kí, tá mọṣẹ́ tó ń ṣe ń bẹ̀, olórí burúkú. Ṣọmọ ẹ tó lọ tọ́jú síbẹ̀ yẹn, girlfriend á pè lọ́la, á ní ó ṣọkú mọ́ ẹ lójú. Àwa máa support girlfriend yẹn pé ó ṣe tó pa ẹ́ lọ́mọ. Ìyábọ̀, ò ní kúre, wàá lọ báyà lọ́run láìpẹ́ láì jìnnà, àdàbí tó bá mọ nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad. Wunmi told you everything. That was why you and Gistlover lè ṣe ń support nǹkan tí ò dáa. Ẹ̀yin ìkà, abájọ tó ń dú ẹ, tó ń gbé ẹ jùlẹ̀, òwú tí ìyá gbọ̀n lọ́mọ wọn, àwọn olóṣì. Paul ò tí ì ríyàwó, olórí burúkú. Bó tiẹ̀ ríyàwó náà, òkúkú lógún tó fẹ́ jogún. Lẹ́yìn kíyàbọ̀ jogún pọtí, kó jogún commode, kó jogún walking frame, Zuma frame, kó jogún commode. Olóṣì, àwọn ìka. Mo hate kéèyàn máa support evil. I will never support evil. I will not. Mi nífẹ̀ẹ́ tẹ́lẹ̀ kí n máa palàpalàpà. Fóònù Mohbad dè ní àrí fóònù yẹn. Ṣọ́wọ́ ọlọ́pàá ló wà ní, ṣọ́wọ́ Wùnmí ló wà ní. Tá bá rí fóònù Mohbad lẹ́ni, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tá bá rí fóònù Àdúrà, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Tá bá rí fóònù ya Mohbad, àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Ọlọ́pàá refuse to do their freaking job. Nigeria Police, ẹ̀ ní ṣoríire. Ùdẹ́yìn, kí lorúkọ ọ̀gá wọn tó wà lábújá yẹn? Ìkà ní gbogbo yín. You are all evil. Ṣó lè jẹ́ ọmọ yín kẹ́ má ṣe nǹkan kan? Gbogbo nǹkan tó jẹ́ ká fi traces sí àti ẹ̀ need evidence. Wùnmí ló pa Àdúrà dẹ̀ mọ̀. Ó kẹ́ ẹ wo Wùnmí, kí náà sin ọmọ yẹn fún? Ẹ wo bó ṣe rẹ́ burial ground ọmọ yẹn. Wọ́n rẹ́, wọ́n tún wá gbé òkúta. Ẹ mọ̀ pé òun pathologist yẹn sọ, ó lóun ò rí irú burial ground bẹ́ẹ̀ yẹn rí. Ó ní wọ́n sì ilẹ̀, wọ́n tún gbé òkúta lé bí ìpọ́n mọ̀ pé ọ̀hún wò pé bàbá yẹn ṣì lè dìde. Ṣe mọ̀ Wùnmí rò bí pé ṣàlàyé pé inú Nollywood movie láti máa ń rí Tó máa sin òkú tó kù tún máa dìde. Òun ló wà lórí Wùnmí. Ó wá ní kó gbòkúta lé. Bàbá yẹn dẹ̀ sọ pé ó ti sin ọmọ yẹn. Ó ní Dàróṣà, Ìbùkún, Wùnmí, àwọn tó wà ń bẹ̀ nìyẹn. Wùnmí sọ pé òun ò mọ̀ bí tó ti olórí social media lòun ti rí pọ́n sí Mohbad. Báwo ló ṣe ó mọ̀ ẹ́ pọ́n fẹ́ sí Mohbad, ṣùgbọ́n ó mú aṣọ tí ìyá àgbà fún ẹ? Olórí burúkú, ó ti jẹ́ràn ìyá àgbà. Abẹ́ ẹ̀gbọ́n ni ó sọ pé òun mọ̀gbà tó fẹ́ sí Mohbad, olórí social media ló ti rí. Báwo ló ṣe wá ní aṣọ àtàdó tó jù sínú bẹ́ríà yẹn? Ṣé mo sọ fún yín? Mo náà ṣìírí ló faṣọ yẹn ṣe. Ń bọ̀, TikTok tún ti lọ. Mohbad ṣó lọ sílé ìyá àgbà lọ gbaṣọ ni? I don't know what is wrong with TikTok. Okay. Ṣé nǹkan tí mo sọ yé yín? Ó sọ pé òun ò mọ̀ ipọ́n fẹ́ sí Mohbad, olórí social media lòun ti rí. Báwo ló ṣe wá mọ̀? Ó wá mú aṣọ àti àdó, ó mú dání, ó wá jù sí, ó ń ṣe "I'm sorry, nigga, I'm sorry, nigga, I'm sorry." Wùmí, ikú tó jẹ́ kí Liam kú, òun ni Mohbad kú. Ọlá ó máa wá ṣàlàyé fún wa. Olórí burúkú àpọ̀kọjáyé Elégùṣì, adónipa máwòbẹ̀, adónimáwòbẹ̀. Elégùṣì, Elégùṣì, tí ò bá wá sọ petition yẹn kó wá debunk ẹ, Elégùṣì, màá dúró ẹ, màá dúró ẹ pọn ẹ. Elégùṣì, ṣe máa pé mi ń dárúkọ tẹ́lẹ̀? Tí ò bá wá debunk petition yẹn, bó ṣe sáré bọ́ta tó debunk Sam Larry, màá fa ẹpọn ẹ, ẹpọn ẹ, màá fà á débi pé o mo ń wo ṣe fún ẹni. Àwọn olórí ẹgan wá fìlì ìtì yẹn. Elégùṣì, má jẹ́ ká débẹ̀. Tí bá gbé ẹ débẹ̀, ò ní like ẹ. Elégùṣì, ṣe máa pé mi kì í dárúkọ ẹ? Mo fẹ́ yẹ kó bọ́ta. Òkè wọ́kọ́ ló lọ́mọ, mo ti gbà. Ta ni bàbá mi? Ìwọ kọ́ ni bàbá mi. Elégùṣì, mo ti gbà pé wọ́kọ́ ló lọ́mọ. Ọba lọ́la, ọba mi Elégùṣì, my darling, my darling, my darling, my darling. Ọba ń kí ọ, Elégùṣì. Wọn tiẹ̀ kí ń ṣọba ń kí ọ fún wọn ni wọ́n máa ń ṣe fún ọba Ifẹ̀, ọba Ifẹ̀ àti ẹ̀gbúrò wọn. Daddy mi wọ́n silent látijọ́ yìí. Ọba ń kí ẹ, ọba ń kí ẹ, ọba ń Elégùṣì, wọ́n ń wo ṣe fún ẹni. Àtolórí Haúsá, àtolórí Ṣẹ̀kí, wọ́n fìlì ìtì yẹn. Wàláì tàláì, wàláì, mò ń wo ṣe fún ẹni tí àwọn ìyàwó ẹ tó bá fọ́ ẹkùn ẹ ipe kó bọ́ta kó lọ sọ ìtumọ̀ petition tó pè ẹ́ lẹ́jọ́, tí Mohbad sọ pé ìwọ ló rán wọn kó wá pa òun, tó dẹ̀ dákẹ́ síbẹ̀, òun á sáré kìtìkìtì kàbàkàbà ìgbà tó sọ pé wọ́n ló lọ́mọ. Elegus side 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 side. Ọba tọrọ perfume. Ẹ lọ ní perfume, ẹ ti mọ̀ wọ́n náà. By their look you shall see them. Just call my name and I'll be there. Elégùṣì, mo ń retí lẹ́tà ẹ. Ẹ bá mi pé Láyé Wàsábì, mo níṣẹ́ fún. Màá fa ẹpọn ẹsẹ̀, wàá róbò nílé tó wò mí dáadáa. Elégùṣì, we want you to come and address the petition Mohbad wrote that you sent Sam Larry to come and kill him, and you ignored the petition. The police covered it up, threw it under the carpet. If they had saved Mohbad's life, probably peradventure, Mohbad would have still be alive. But you ignored that call. The police told you somebody brought a petition. You told them, "Ẹ má dánmọ́ yẹn lóhùn." Elégùṣì, màá fa ẹpọ̀n ẹ, òkú ní ẹpọ̀n púpọ̀ náà, gbogbo ẹpọ̀n ẹ ò ju báyìí lọ. Ṣùgbọ́n tí bá máa fi fà á tán, á dàbí okùn tó fi ń de wèrè mọ́lẹ̀. Màá fa ẹpọ̀n ẹ, wàá jò, ẹ̀kẹ́ ẹ á wọlé. Ṣé wọ́n pè mí kí porúkọ ẹ? Ẹ̀kẹ́ ẹ àwẹ̀. Gbogbo ẹ̀dùn tó wà ní ẹ̀kẹ́ ẹ Ajábọ̀. Elégùṣì, wò mí dáadáa. Mi ì rí ẹni tó fẹ́ gbé wá kó wá fèsì mi. Ẹni tó ń gbénú mi ó jọ Ọlọ́run tó ń gbénú gbogbo àwọn tó fẹ́ gbé wá lọ. Mo ò tí ì mọ ẹni tó fẹ́ gbé wá. Mo ò tí ì mọ setup tẹ́ fẹ́ ṣe fún mi. Ẹ ti lọ inbox mi, ẹ ti inbox mi, ẹ ti sọ pé ẹ love mi. Ẹ̀yin wèrè, ẹ̀yin ọkùnrin, mo ti ń inbox ní látàbí. Ṣé ìyá àbátà lè fẹ́ set me up àbẹ̀lẹ́gùsì? Mi ìwà láìkí okó ṣó wá tán. Ẹ lè róbò mi gbé síta, ẹ lè rọ́yàn mi gbé síta. Ṣó wá tán? Mi ń ṣàṣẹ́wó bí Ìyábọ̀, mi ń tòbò jẹun. Ẹ ti inbox mi látànà. Elégùṣì máa ń fọ́ ẹ pọ́ ẹ. Wọ́n ti flag ẹjẹ́ àmàlà.